Yeah, Àdìgún o. Sẹ́yìn ṣe àfikúdó. Sẹ́mi adé right now. Tí mo ti ṣáyó ọmọ àdán right now. Èmi ọmọ ológo, NSC pẹ̀lú kóló. Ọmọ ó ti rógò, àmọ́ tún show you some logo. That way I go, I need to come back. Money's important, I got to hammer. Pull up in order. Where I go, I need to come back. Oh. Money's important, yeah. I got to hammer. Oh. Pull up in order, yeah.
Forward ever, backward never. Lókè lókè lákùn fàyà kún. We growing up, you no go run down. Lókè lókè lákùn fàyà kún. Ẹlẹ́dàá mi má fa kòló. Ẹlẹ́dàá mi má mú kòkó. Orí inú mi má bà tòde jẹ́. Orí inú mi má lọ lámólì. Ẹlẹ́dàá mi má sùn. Ẹlẹ́dàá mi má sùn. Mo fẹ́ lówó lọ́wọ́. Orí mi má sùn. Orí mi má sùn. Mo fẹ́ ra ajé jẹun. Ẹlẹ́dàá mi má sùn. Ẹlẹ́dàá mi má sùn. Mo fẹ́ lówó lọ́wọ́. Ẹlẹ́dàá mi má sùn. Orí mi má sùn.
That way I go, I need to come back. Money's important, I got to hammer. Pull up in order. Where I go, I need to come back. Oh. Money's important, yeah. I got to hammer. Oh. Pull up in order, yeah. Oh, owó kúndí ego, na dẹ́mi, I dey go. I no fit let go. Billion dollar dreams, ọmọ ìjọ dé mi o. Èyí àdìgbò. Sẹ́mi àdìgbò.
We are here live and direct. Flooding is
Didn't expect it. I never expected it. Like I was just overwhelmed.
Remember you posted it this morning.
Yeah, like wow. It is beautiful.
It's true. Less than how many hours?
It's this morning.
Just this morning.
Yeah. It's this morning. Like I just dey shocked when this cake no go fall down, but then we move. Thank you. I say I'm happy. Like this is like my favorite picture right now.
Yeah.
I can't see of the pastor, but.